A kú ojúmọ́ o. Ọmọ yín rèé, ọmọọba Ọlágúnóyè. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Kò tó jọ́ mẹ́ta bí? Mo ní kí n kí yín ni o pé lórí ètò ìṣe àti àṣà Yorùbá, a sì ń tẹ̀síwájú lórí rẹ̀. Lónìí, kí la fẹ́ sọ̀rọ̀ lórí? A fẹ́ sọ̀rọ̀ lórí oge ṣíṣe nílẹ̀ Yorùbá ni o. Yorùbá ní ẹni tó gbàgbé ilé sọ àpò ìyà kọ́. Ọmọ Yorùbá ni mí, inú mi a sì máa dùn pé mo jẹ́ ọ̀kan ọmọ gidi lára ojúlówó ọmọ èdè Yorùbá. Lórí oge ṣíṣe tí mo lá sọ̀rọ̀ lé lórí lónìí, kí là ń pè lóge ṣíṣe? A lè pe oge ṣíṣe ní ìtọ́jú ẹwà, ìtọ́jú ara, bó lára wa ṣe rí tá fi mọ́ ṣoge. Oge ṣíṣe nílẹ̀ Yorùbá kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn torí Yorùbá ní ọ̀bùn ṣìọ̀ṣìọ̀ ní ọ̀rẹ́ rù àfínjú wọlé. Ó yẹ kí á mọ̀ wípé Yorùbá fẹ́ràn ká ṣoge, ká wọṣọ tó dáa, ká dirun tó sunwọ̀n, ká dé fìlà tó ṣe rẹ́gí orí. Yorùbá ní tí ò bá sétí bí àpólà lórí ìbárí, tí ò bá sétè tó gbé yín, ṣe bí bí ìṣáná leyín ìbárí. Aṣọ tó bèsè ìdí lóbòdí lóge, torí tí ò bá sásọ ní onírúurú ìdí làbá máa rí, bíi kókó, bíi eéwo. Ọmọ ẹlòmíì bá bọ́ra lẹ̀ bá dàbí ọ̀bọ, ẹlòmíràn bá bọ́ra lẹ̀ bá dàbí ìgàrè. Nílẹ̀ Yorùbá, oge ṣíṣe ṣe pàtàkì. Bí ká dirun wa kírun wa ó dára, bí ká kọ́kùnrin ọmọkùnrin gérun rẹ̀, bí ká wọṣọ, ká rìn fàlàlà, ká rìn fẹ̀lẹ̀lẹ̀, ká lè mọ̀ wípé à ń bẹ. Yorùbá ní ijó akúlàdé rẹ̀ èèyàn ò sunwọ̀n láàyè. Ìgbà tá a wà láyé là ń bẹ láyé. Ká sì ṣayé rẹ̀. Nílẹ̀ Yorùbá, oge ṣíṣe wọ́pọ̀ láàárín àwọn èèyàn Yorùbá gidi. A máa ń ṣoge o. Ẹ gbọ́ tí mo sọ nípa irun. Bí a bá kúrò lórí irun, aṣọ wíwọ̀ ńkọ́, làálì lílé ńkọ́, tìróò lílé ńkọ́, bẹ́ẹ̀ náà la ní eyín pípa nílẹ̀ Yorùbá. Bó ni wọ́n ṣe ń pa eyín, bó ni wọ́n ṣe ń lé làálì àbí tọ́ làálì, bó ni wọ́n ṣe ń wọṣọ, irú aṣọ wo ni wọ́n ń wọ̀. Irun dídì ńkọ́, irun kíkó ńkọ́. Bẹ́ẹ̀ náà la rí irun ọkùnrin náà. Àwọn ọkùnrin náà máa ń gẹrun wọn. Tọkùnrin ò bá gẹrun kì í dùn wò, yóò wá dàbí ọ̀bọ àbí bí ìnàkí. Nípa bí a rí wípé Yorùbá wọ́n máa ń tọ́jú ẹwà wọn. Ẹ já bẹ̀rẹ̀ látorí irun. Báwo ni wọ́n ti ń ṣe irun? Bó ni wọ́n ṣe ń ṣe nílẹ̀ Yorùbá? Bó lọkùnrin ṣe ń ṣe? Nílẹ̀ Yorùbá, ọkùnrin lè fa orí rẹ̀ kódóró. Ẹ gbọ́ tí wọ́n máa ń kí wọ́n wípé ẹ jáwọ́ oríkì Ifẹ̀, pé àbúrò ń fẹ́ ọ̀ lẹ́ní, àbúrò olúfẹ́ Ọọ̀ni, ọmọ bàǹtẹ́ jogún gbiná ló mú fẹ́ Ọọ̀ni wù mí, àpá àlàdò èèyàn ló mú Ilé Ifẹ̀ sú mi lọ. Nílẹ̀ Yorùbá, Ifẹ̀ máa ń ṣoge púpọ̀ o. Ibi tí Yorùbá ti sàn wá. Tí wọ́n bá lè, ọmọkùnrin lè fa orí rẹ̀ tàbí kó ṣe irun ní irun àsó. Kí ni wọ́n ń pè ní irun àsó? Yóò ti fa gbogbo orí tán, yóò wá dá àárín rẹ̀ sí. A ní àsó olúọdẹ, a sì ní àsó àwọn òrìṣà. Bẹ́ẹ̀ ni nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé gbogbo irun rẹ̀ ni ó ti fa tán, ṣùgbọ́n àárín yẹn ni yóò wá fi sílẹ̀ lásán, kò ní fa, yóò tún wá ṣe gogoro lọ bí ìgbà tí a bá rí àwọn oníṣàngó. Lẹ́yìn àsó titi olúọdẹ, a ní afárí apá kan dá apá kan sí. Nílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n máa ń tẹ̀lé ìyàwó Ọọ̀nirìṣà nígbà náà, àwọn ni wọ́n máa ń fárí apá kan dá apá kan sí, tó jẹ́ pé wọ́n fa ìkan tí ó mọ́lẹ̀ tán pátápátá, àárín kejì yòókù wọ́n á fi sílẹ̀. Tàbí kí àwọn yìí ni wọ́n máa sáré tẹ̀lé olórí ọba kiri. Tọ́ba bá ń lọ sóde, àwọn ọ̀lẹ́ kọ̀ọ̀kan rí níwájú ọba tí wọ́n máa sáré sìn, sáré sọ̀hún. Ṣùgbọ́n a tún láwọn kan náà tó jẹ́ pé ìran wọn ni wọ́n gẹrí fárí apá kan dá apá kan sí. Àwọn làágbérí ọ̀gá ọmọ ayòrò, ọmọ àjẹwọ̀bọ̀n ọmọ ojúlé kókókó, ọmọ pèsè dèmí ń ó yà lábọ̀. Ní ilẹ̀ Yorùbá, a rí wípé a máa ń ṣe afárí apá kan dá apá kan sí ní ìran àwọn àgbérí. Lẹ́yìn fífárí apá kan dá apá kan sí, a rí oṣù dídà, dídá oṣù. Wọ́n á ti fá irun yẹn tán, yóò wá wà níwájú, wọn à ní fọwọ́ kan irun tiwájú, wọ́n dá oṣù síwájú nù. Bẹ́ẹ̀ náà la rí oṣù dídá àwọn tí wọ́n ń bọ Ṣàngó, torí a ní adóṣù Ṣànpọ̀nná, a ní adóṣù Ṣàngó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òrìṣà ni wọ́n ń lo àwọn adóṣù nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá rí adóṣù Ṣàngó, ẹ ti mọ̀ pé adóṣù Ṣàngó lélẹ̀. Tó bá dá adóṣù Ṣànpọ̀nná náà ni, ẹ ti mọ̀ pé tọ̀, adóṣù Ṣànpọ̀nná nìyí. Wọ́n á ṣe tó jẹ́ pé irun yẹn á ga wá sókè. Wọ́n á dirun yìí, wọ́n á ṣe léyìí mọ́lẹ̀ tí wọ́n á ṣe mọ́lẹ̀ tí wọ́n á dì bí ìgbà tí wọ́n dirun. Àárín irun yẹn gangan wá ṣe tí ó ga wá báyìí. Tó bá ti ga sókè, àwọn ni adóṣù Ṣàngó. Ṣùgbọ́n adóṣù Ṣànpọ̀nná kò ní ga sókè púpọ̀ tó adóṣù Ṣàngó. Àwọn yìí ni wọ́n ń gbọ́ ohun tí òrìṣà ń wí. Àwọn yìí ni wọ́n ń sọ ohun tí òrìṣà ń fẹ́. Àwọn yìí ni wọ́n ń sọ ohun tí òrìṣà ń wí, tí wọ́n sì ń ṣe ohun tí òrìṣà ń ṣe. Lẹ́yìn àwọn ọkùnrin tí wọ́n ń ṣe irú irun báyìí, Àwọn obìnrin náà ò gbẹ́yìn, ẹ̀jẹ̀ á mú wá ní pelepele, ẹ̀jẹ̀ á mú wá ní ṣísẹ̀ntẹ̀lé. Àwọn obìnrin wa, wọ́n máa ń di irun kò lẹ́sẹ̀, tó jẹ́ pé tí wọ́n bá dì tán, ẹ mọ̀ wípé ah, èèyàn gidi ni wọ́n. Lẹ́yìn irun kò lẹ́sẹ̀, a rí irun ìpàkọ́ ẹlẹ́dẹ̀, tó jẹ́ pé iwájú àtẹ̀yìn ẹ̀rí bí ìgbà tí ìpàkọ́ rẹ̀ bí ìbọ̀jẹ́ bí ìpàkọ́ ẹlẹ́dẹ̀ ni. Bẹ́ẹ̀ náà la rí irun ṣùkú, tó jẹ́ pé tó bá di ṣùkú, ah, ọmọbìnrin mọ̀ yááyì púpọ̀ nílẹ̀ Yorùbá. Yorùbá ló lóge, Yorùbá ló làṣà, Yorùbá ló nìṣe. A máa ń ṣoge púpọ̀ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà la rí irun mọ́remí, wọ́n á dì náà ni. Nípa bẹ́ẹ̀, tá bá ti ń sọ̀rọ̀ nípa irun dídì, ẹ já bọ́ sí irun kíkó. Yorùbá tó máa ń kó irun rẹ̀, tó jẹ́ pé tí wọ́n bá kó tán, ah, ẹwà tó ń tún mọ́ bùkún ẹwà sí ni. Bí ká sọ wípé wọ́n ń di irun, wọ́n lè kó irun ogún parí tàbí kán kó irun láyípo nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń kó irun kẹ̀yìn sọ́kọ. Irun kẹ̀yìn sọ́kọ wà tó jẹ́ pé tó bá di tán, tó bá lè kẹ̀yìn sọ́kọ báyìí, orí ọkọ ó jí pépépé. Ah, ṣé ìyàwó mi náà ló rẹwà tó báyìí? Ní wọ́n fi pè ní kẹ̀yìn sọ́kọ. A ní irun kíkó onílé gogoro. Tó bá kó irun onílé gogoro, yóò ga sókè ni, bí ìgbà tí irun wọn ga jù bá ń lọ. Ṣùgbọ́n ó máa ń bùkún ẹwà ní nílẹ̀ Yorùbá. Ẹ rí bá wọn wípé Yorùbá dùn, Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Ṣé wàá yẹ ká sọ àṣà Yorùbá nù? Ṣé yẹ ká sọ ìṣe Yorùbá nù? Ẹ wò bí irun tí a sọ yìí, tọkùnrin bá gẹrun títí ẹ̀ bí ó ṣe rí, tọkùnrin bá ṣe títí ẹ̀, ẹ wò bí ó ṣe dùn tó. Yorùbá sì bọ̀ wọ́n ní irun lẹ́wà obìnrin. A ó máa pàdé nípàdé tí ń bọ̀. Ẹ ṣé.